Ìtùnú fún Jerusalem. Sọ fún pé ogun ìjà rẹ̀ ti tán. Délé rẹ̀, adarí àṣegbè rẹ̀ ni ó.
Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Ọlọ́run wa gbé yín ga.
Ẹ ṣé.
Afọpẹ́ fún yín, àfìyìn fún yín fún oore ọ̀fẹ́ tá a rí gbà ní ọ̀sán yìí láti tún wá sórí àkọ́tún ètò Oníhìnrere Síónì.
Ẹ ṣé o. Ẹ ṣé.
Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ẹ̀mí Mímọ́, ẹ gba àyìn wa fún àánú tó gbé wa ró, fún ojú rere tá a rí gbà, fún ààbò àti ìpamọ́ yín lórí wa.
Àmín.
Tí yín ní ọlá, tí yín ní ògo, tí yín ní gbogbo agbára. Ẹ gba ọpẹ́ wa.
Àmín.
À ń lọ nínú ọ̀rọ̀ yín, Olúwa, ẹ bá a sọ̀rọ̀ gbàlà yín.
Àmín Jésù.
Ọ̀rọ̀ yín tí ó rà wá padà, ẹ sọ̀rọ̀ gbàlà yín jáde.
Àmín Jésù.
Ẹ ra ọkàn àyè wa padà.
Àmín.
Ẹ gbé wa dìde.
Àmín.
Ẹ ràn wá lọ́wọ́.
Àmín.
Ẹ ṣamọ̀nà wa.
Àmín.
Ògo yín jẹ́ kó ràgàbò wá.
Àmín.
Ọlá yín jẹ́ kó wà pẹ̀lú wa.
Àmín.
Ẹ má jẹ́ á ṣubú ara o.
Àmín.
Ẹ má jẹ́ á ṣubú ẹ̀mí.
Àmín.
Níparí ohun gbogbo, ká fògo àti ọlá forúkọ mímọ́ yín ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah.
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 A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fi fún wa
We appreciate God for another grace given unto us and the mercy we receive to be another edition of the Preacher of Zion.
àti àánú tí a rí gbà láti wá sórí àkọ́tún ètò Oníhìnrere Síónì lónìí, gẹ́gẹ́ bí Ọlọ́run ti máa ń lò wá láti jíṣẹ́ mímọ́ rẹ̀.
Today, as God will always use us to deliver His message.
A kí ọmọdé, a kí àgbà, a kí ọkùnrin, a kí obìnrin, A kí wa káàbọ̀ sórí ètò yìí lórúkọ Jésù.
We greet the juvenile, we greet the elderly, the male, female ones. Welcome to this program. In Jesus' name, the perfect peace of God.
Àlàáfíà pípé Ọlọ́run alààyè yóò jẹ́ tiwa.
Àmín Jésù.
Ará nínú Olúwa, a máa ń sọ lórí ètò ní gbogbo ìgbà wípé orílẹ̀-èdè, ìdílé, ìjọ Ọlọ́run, ìpè, iṣẹ́ ìránṣẹ́, agbègbè tó bá kọ̀ láti fi tọ̀rọ̀ Ọlọ́run ṣe, ó pasán nínú ayé búburú yìí.
Brethren in the Lord, we always say it on this program that the country, the family, the church, the call, ministry, neighborhood, that is without the word of God, is doing so in vain.
Nítorí wípé kò sí standard kankan, kò sí ọgbọ́n kankan, kò sí ìmọ̀ kankan, kò sí òye kankan tó lè yí pàtàkì ọ̀rọ̀ Ọlọ́run padà.
Because there's no standard, there's no knowledge, there's no wisdom, there's no understanding that can change the quality and standard of the word of God.
Nítorí pé láí ọ̀rọ̀ rẹ̀ kalẹ̀ ní ọ̀run, ó pọ́n ọ̀rọ̀ rẹ̀ lé,
Because forever the word is settled in heaven. He honored his word and he honored his word above his name.
ó sì gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ. Lórúkọ Jésù Olùgbàlà, gbogbo ibi tí o ti nílò ìwàláàyè ọ̀rọ̀ Ọlọ́run nínú ayé rẹ,
In Jesus' mighty name. In every way you are looking up to the alive, the word of God upon your life.
ọ̀rọ̀ Ọlọ́run Ọ̀rọ̀ Ọlọ́run yóò tú ayé rẹ sílẹ̀.
Àmín Jésù.
Wá kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
We say welcome once again.
Lónìí, ẹ̀mí Ọlọ́run tún wá
Today, the Spirit of God has come to tell us what He wants, to open our understanding as He always with us.
láti bá wa sọ ọ̀rọ̀ rẹ̀, láti tún ṣí wa níyè gẹ́gẹ́ bí Ọlọ́run alààyè ti wà fún wa. Ọ̀rọ̀ náà ní ìlọ́po méjì ògo àtòkè wá.
The word is the double portion of divine glory.
Ìlọ́po méjì ògo àtòkè wá.
Double portion of divine glory.
Ìlọ́po méjì ògo àtòkè wá.
Double portion of divine glory.
Ìyẹn tó máa ń sọ pé nǹkan jẹ́ ìlọ́po méjì, ìyẹn ni pé nǹkan yẹn lọ ní ọ̀nà méjì.
We say something is double portion, it means it is twice.
Tó bá sì ń sọ̀rọ̀ nípa ògo, ìyẹn ni wípé ohun tó ń gbé ayé ènìyàn tàn káàkiri.
When we talk about glory, it means what uplifts a soul.
Ìyẹn nǹkan tó ń gbé ayé ènìyàn tàn dé ibi téèyàn gan mọ̀ pé òun ti tàn dé.
It what uplifts a soul even up beyond your imagination.
Ṣùgbọ́n ògo yìí wá láti òkè wá.
But it is the one that is divine.
Kì í ṣe lọ́wọ́ iwin.
It is not from the evil spirit.
Kò í ṣe lọ́wọ́ ẹja.
It is not from the fish.
Kì í ṣe lọ́wọ́ àǹjọ̀nú.
It is not from the evil ones.
Ṣùgbọ́n láti òkè wá ní ògo náà ti wá.
But from divine. The cometh the glory.
Ọ̀rọ̀ Ọlọ́run wá ṣípayá rẹ̀.
And the word of God exposes with a powerful sentence in the book of Isaiah 61 verse 7.
Ó sọ̀rọ̀ agbára jáde nínú ìwé Isaiah chapter 61 verse 7. Isaiah, ìwé wòlíì Isaiah chapter 61 verse 7.
Isaiah, book of Isaiah, 61 verse 7.
Ó wí ní pé nípò ìtìjú, ẹ̀yin yóò ní ìlọ́po méjì.
For your shame, you shall have double portion.
Nípò ìdààmú, wọ́n ó yọ̀ nínú ìpín wọn.
For your confusion, you shall rejoice in the portion.
Nítorí náà wọ́n ò ní ìṣẹ́po méjì.
Therefore, in their land they shall have possessed double in their land.
Ní ilẹ̀ wọn. Ayọ̀ àìnípẹ̀kun yóò sì jẹ́ tiwọn.
Everlasting joy shall be unto them.
Mo kà á lẹ́ẹ̀kan sí Nípò ìtìjú, ẹ̀yin ò ní ìṣẹ́po méjì.
I read again. For your shame, you shall have double.
Àti nípò ìdààmú, wọ́n ó yọ̀ nínú ìpín wọn.
And for confusion, they shall rejoice in their portion.
Nítorí náà nítorí náà wọ́n ò ní ìṣẹ́po méjì ní ilẹ̀ wọn.
Therefore, they shall have double portion in their land.
Ayọ̀ àìnípẹ̀kun yóò sì wà ní orí wọn.
Everlasting joy shall be upon them.
Hallelujah.
Hallelujah.
Ọ̀rọ̀ tí a kà yìí.
This word,
When we are talking about double portion,
nígbà A bá sọ̀rọ̀ nípa ìṣẹ́po méjì,
we are talking about God abundant blessings, restoration, and spiritual inheritance.
à ń sọ̀rọ̀ nípa ìbùkún Ọlọ́run, ìmúpadàbọ̀sípò àti àjogúnbá ti ẹ̀mí.
Ọ̀rọ̀ Ọlọ́run tí a kà jáde yìí,
That which we have read out
ìròyìn ayọ̀ ìdáǹdè ni fún àwọn ènìyàn rẹ̀.
is a proclamation of the deliverance of his people.
Ọ̀rọ̀ ìlérí ayọ̀ ni fún àwọn Ísírẹ́lì nínú oko ẹrú Bábílónì nítorí ẹ̀ṣẹ̀ wọn.
For the Israelites in their captivity at Babylon due to their sins.
A fìyà jẹ wọ́n,
They suffered.
A pọ́n wọn lójú,
They were chastised.
A pọ́n wọn lójú gidi gan.
They were chastised a lot.
A ní wọ́n lára nítorí ẹ̀ṣẹ̀ wọn.
They were in discomfort because of their sins.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run jáde sí wọn
But the word of God came to them
wípé nípò ìjìyà,
that they be in place of suffering,
ẹ̀yin yóò ní ìṣẹ́po méjì ìbùkún.
they will have double portion of blessings.
Ẹ ó ní ìṣẹ́po méjì àlàáfíà.
They will have double portion of peace.
Kí ni ẹ̀ṣẹ̀ Ísírẹ́lì?
What was their sin?
Ìbọ̀rìṣà.
Idolatry.
Wọ́n gbé nǹkan kan ga ju orúkọ Ọlọ́run alààyè lọ.
They put something above the name of the Lord, as we always do.
Gẹ́gẹ́ bí èmi àti rẹ ti máa ń ṣe. Owó tó gbéga, dúkìá tó gbéga, aṣọ tó gbéga, ipò tó gbéga, àwọn ọmọ rẹ tó gbéga, dúkìá rẹ tó gbéga, aṣọ rẹ tó gbéga, ilé iṣẹ́ rẹ tó gbéga ju orúkọ Ọlọ́run alààyè lọ.
That money, that your property, that your clothes, that your position, your children, your property, your clothes, your company that you put above his name.
Ó bọ òrìṣà.
That is idolatry.
Àìgbọ́ràn sí Olúwa nípasẹ̀ àwọn wòlíì.
The disobedience to God By through his prophet.
Àìgbọ́ràn sí Olúwa nípasẹ̀ àwọn wòlíì tún jẹ́ ẹ̀ṣẹ̀ mìíràn tí àwọn ọmọ Ísírẹ́lì ṣẹ̀.
Disobedience to God through his prophet is another sin that Israel committed.
Táwọn wòlíì bá sọ̀rọ̀, á ní kí náà ń sọ gan?
When the prophet spoke, they will say what they are saying nonsense.
Sàkámà jẹ́ níjọ́.
It's a scam.
Oh, scam níjọ́.
It's a scam.
Nínú ayé tá a wà yìí, àwọn ẹ̀wọ̀n tẹ̀lé rí wa bá sọmọ́.
In this world, they can't tell us that.
Àwa ti kọjá gbogbo level yẹn.
We are beyond that level.
Wọn ò lè má bá a sọ gbogbo yẹn mọ́.
They can't tell us that.
Ẹ̀ṣẹ̀ àìgbọràn sí Olúwa
Sin of disobedience to God through his prophets was part of the sins of Israelites.
nípasẹ̀ àwọn wòlíì jẹ́ ara àwọn ẹ̀ṣẹ̀ tí Ísírẹ́lì ṣẹ̀ sí Ọlọ́run. Hallelujah.
Hallelujah.
Títẹ̀lé àṣà àti ṣe orílẹ̀-èdè tí kò mọ Ọlọ́run
Following the culture of a country that disowns God
ó jẹ́ ara àwọn ẹ̀ṣẹ̀ tí Ísírẹ́lì ṣẹ̀ sí Ọlọ́run.
was part of the sins of Israelites against God.
Hallelujah.
Hallelujah.
Fífìyà jẹ aláìní.
Punishing those in need.
Fífìyà jẹ àwọn aláìní ó jẹ́ ẹ̀ṣẹ̀ mìíràn tí Ísírẹ́lì ṣẹ̀ sí Ọlọ́run.
Punishing those in need was another sin that Israelites committed against God.
Olúwa sì yọ̀ǹda wọn fún ọba Nebukadnessari kejì
And God released them for King Nebuchadnezzar II
láti pọ́n wọn lójú gidigidi, láti kó wọn ní ẹrú.
to suffer them a lot, to put them into captivity.
Mo gbàdúrà fún ọ.
I pray for you.
Gbogbo ibi tí ẹ̀ṣẹ̀ rẹ tó ti fi ọ́ sí ipò ìsìnrú, àánú Ọlọ́run fi hàn fún ọ lónìí.
In every way your sin has put you into captivity. Àmín Jésù.
Mo ní àánú Ọlọ́run farahàn fún ọ lónìí.
Àmín Jésù.
Nebukadnessari pọ́n wọn lójú o.
Nebuchadnezzar make them to suffer.
Ó fi ìyà jẹ wọ́n.
He puts them into suffering.
Ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì wojú Ọlọ́run fún òjò ìtùnú.
But Israelites look up to God for solution.
Olúwa sì kọ sí wọn.
And God spoke unto them and promised them double portion of honor, double portion of restoration, double portion of their lands and possession, double portion of their possession,
Ó ṣe ìpinnu fún wọn. Ìlọ́po méjì ọlá, ìlọ́po méjì ìmúpadàbọ̀sípò, ìlọ́po méjì ilẹ̀ ìní wọn, ìlọ́po méjì ogún wọn, ìlọ́po méjì ìní wọn,
double portion of their inheritance, everlasting joy,
ayọ̀ ayérayé, èyí tí í ṣe àpẹẹrẹ ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún
which is a sign of everlasting blessings instead of their reproach.
dípò ẹ̀gàn ọlọ́jọ́ pípẹ́ wọn. Lórúkọ Jésù Olùgbàlà, gbogbo ibi tó ti ń sunkún, ìlọ́po méjì àánú àtòkè wá láti rẹ̀ ẹ́ lẹ́kún,
In Jesus' mighty name, in everywhere you are crying, the double portion of mercy from above to put you into comfort, to bring a peace and joy into your life.
láti mú ayọ̀ wọnú ayé rẹ. Lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ mú wọnú ayé rẹ.
Àmín Jésù.
Mọ́mí àti dádì, ọ̀rọ̀ yìí jáde sí àwọn ọmọ Ísírẹ́lì ní ilẹ̀ Bábílónì nígbà tí wọ́n wà ní ìgbèkùn.
Daddy and mommy, this word came for the Israelites while they are in Babylon, when they were in captivity.
Àwa sì ní ìran Ísírẹ́lì ní Áfíríkà.
And we are the generation of Israelites in Africa.
Níbo ni èmi àti rẹ láti wà ní oko ẹrú, láti kún fún ẹkún?
Where are we that we are in captivity, that we are filled with crying?
Àwọn àdójúkọ wo ló fi wá sí ipò tí a wà yìí?
What challenges put us in our current situation?
Ìlérí Ọlọ́run alààyè sọ wípé òun yóò mú ìṣẹ́po méjì ayọ̀ wá fún wa.
The promise of God upon our life is that He's going to give us double portion of happiness.
Yóò sì rí bẹ́ẹ̀ fún ọ lórúkọ Jésù.
And it shall be so for you in Jesus' name.
Ìpè tí kò gbèrú, ó wà ní ipò ìsìnrú o.
That call that is not progressing is under captivity.
Ìpè tí kò gbèrú, ìpè tí a kò ràn lọ́wọ́,
That call that is not progressing, the call, the Call that is without sponsor is in captivity.
ó wà ní ìgbèkùn. Iṣẹ́ ìránṣẹ́ tí kò tẹ̀síwájú, ó wà ní ìgbèkùn.
That ministry that is not progressing is in captivity.
Ìgbéyàwó tí kò mú ayọ̀ wá, ó wà ní ìgbèkùn.
That marriage without joy is in captivity.
Ìpinnu tó mú ẹkún wá,
Decision that ends in joy, in sorrow, the decision that ends in captivity in every time
ìpinnu tó mú ìjákulẹ̀ wá, ní gbogbo ìgbà, ó wà ní ipò ìdè.
is in bondage.
Okòwò tó mú gbèsè wá,
That business that ends in a debt is in captivity.
ó wà ní ipò ìsìnrú. Ìjọ Ọlọ́run tó ń fòní kún tó ń fọ̀la,
The church of God that is increasing and decreasing needs the presence of God to leave the captivity.
ó nílò ìwà láàyè Ọlọ́run láti kúrò nínú ìgbèkùn. Ìtorí ẹ̀ ní ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ fún wa wípé Isaiah 61 náà ni mo ṣì wá o, verse 7 tó sọ wípé nípò gbogbo ìtìjú wọ̀nyí,
That's why the word of God said, I'm in the book of Isaiah 61, verse 7. For your shame,
ẹ̀yin yóò ní ìlọ́po méjì, àti nípò ìdààmú, wọ́n yọ̀ nínú ìpín wọn, nítorí wípé wọ́n ní ìṣẹ́po méjì ní ilẹ̀ wọn.
you shall have double portion. And in place of your confusion, you shall rejoice in their portion, because they shall have double portion in their land.
Ayọ̀ àìnípẹ̀kun yóò sì wà lórí wọn.
Everlasting joy shall be unto them.
Ìwọ àtèmi ní ẹ̀mí mọ́ Ọlọ́run sọ̀rọ̀ sígbà yẹn bẹ̀.
God is talking to you and me there.
Ísírẹ́lì, ìwé mímọ́, ìwé Àìsáyà jẹ́ kó ká mọ̀ wípé nǹkan tó ń pè ní ìtìjú wà lóòótọ́.
The Bible, the book of Isaiah make us to understand that there's something we call shame.
Ísírẹ́lì sì jẹ̀bi ìtìjú.
And Israel was guilty of it.
Ìdààmú wà lótìtọ́.
There is confusion truly.
Ísírẹ́lì sì jẹ̀bi ìdààmú.
And Israel was guilty of it.
Ìtorí ẹ̀ lọ́rọ̀ Ọlọ́run ṣe sọ wíbẹ̀.
That's why the word of God said,
Mo ń lọ sínú ìwé Sakaraya,
I'm going to the book of Zechariah, chapter 9, verse 12.
orí 9, ẹsẹ̀ 12. Ìwé Sakaraya, orí 9, ẹsẹ̀ 12.
Zechariah, chapter 9, verse 12.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti sọ fún wa lónìí wípé ipò ẹkún yẹn, òun máa mú wa kúrò níbẹ̀.
According to the word of God, today that that position of weeping, it will take you out of it.
A sì máa di aṣẹ́gun.
And you will be overcome.
A máa ju aṣẹ́gun lọ.
You will overcome.
Nítorí pé ẹ̀mí Ọlọ́run wò wá.
Because the Holy Spirit look at us and discovered that our wisdom cannot solve it.
Ó rí wípé ọgbọ́n wa kò tó. Ìmọ̀ wa kò lè ṣe é.
Our knowledge cannot solve it.
Ipá wa kò tó nǹkan láti kojú ipò tí a wà.
Our strength cannot solve it. To overcome our challenge.
Ìwé Zakaraya oníkẹsàn-án, ẹsẹ̀ 12.
The book of Zechariah chapter 9, verse 12.
Ó wí pé, ẹ padà sí odi agbára,
He said, Turn you into the stronghold, you prisoners of hope.
ẹ̀yin òǹdè ìrètí. Àní lónìí yìí, èmi sọ pé, èmi ó san fún ọ ní ìgbà méjì.
Even today, do I declare that I will render double unto thee.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Àfi kó o padà síbi odi agbára.
You have to go back to that stronghold.
Kristi sì ni odi agbára kankan ṣoṣo tá a ní.
Christ is our stronghold.
Kristi nìkan ni odi agbára tá a ní o.
Christ is our only stronghold.
Ǹjẹ́ ìwọ náà fẹ́ ní ìṣẹ́po méjì?
Do you want to have the double portion of the presence of God?
Ìwà láàyè Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run fi ọ̀rọ̀ yẹn pamọ́ sínú Psalm 4, verse 4 to 5.
That word was kept in the book of Psalm 4, verse 4 to 5.
Ó sọ pé Psalm 4 verse 4 to 5.
Psalm 4, verse 4 to 5.
Ohun mẹ́ta tó o nílò láti ṣe láti ní ìṣẹ́po méjì agbára Ọlọ́run alààyè ni ọ̀rọ̀ Ọlọ́run fi pamọ́ síbẹ̀ o.
Three things you need to do to have the double portion of the power of God has been kept there.
Ó ní ẹ dúró nínú ẹ̀rù.
He says, stand in awe and sin not.
Ẹ má sì ṣe ṣẹ̀. Ẹ bá ọkàn yín sọ̀rọ̀ lórí ẹní yín.
Commune with your heart upon your bed and
Ẹ rú ẹbọ òdodo. Kí ẹ sì gbẹ́kẹ̀ yín lé Olúwa.
offer sacrifices of righteousness and trust in the Lord.
Àkọ́kọ́ ni pé ẹ dúró.
The first one is wait.
Ẹ dúró.
Wait.
Ẹ̀rù lè máa bà yín.
You may be afraid.
Ẹ lè kún fún ẹ̀gàn.
You may be filled with reproach.
Ẹ lè kún fún ìbànújẹ́.
You may be filled with sorrow.
Ṣùgbọ́n ẹ dúró.
But wait.
Mọ́mì, ẹ dúró.
Mommy, wait.
Àǹtí, ẹ dúró.
Daddy, wait.
Bí ẹ bá sì ń dúró, ẹ dúró di orúkọ Ọlọ́run alààyè nìkan.
As you are waiting, wait upon the Lord.
Èlíṣà dúró.
Elisha waited.
A ní dúró sí bíbà yìí.
Said, waited, wait here.
Ó ní sẹ́ ọ̀gá mi, àjọ máa lọ ni.
I said, oh, my boys, I will follow you.
Tún dúró sí bíbà yìí.
Wait here.
Ó ní ọ̀gá mi, àjọ máa lọ ni.
He said, I will follow you.
Ah, ó ní tún dúró sí tèmi bí.
Wait here again.
Ó ní ọ̀gá mi, àjọ máa lọ ni.
He said, I will follow you.
Ó dúró.
And waited.
Ó sì rí ìṣẹ́po méjì agbára Ọlọ́run àgbà.
And received the double portion.
So ìwọ náà dúró sà.
You wait.
Wait upon the Lord.
Dúró de Olúwa.
Wait upon the Lord.
Dúró de Olúwa.
In your ministry, wait upon the Lord.
Nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ, dúró de Olúwa.
Má jẹ́ kán lo àdábìdàbì kan fún ẹ.
Don't let them trick you.
Kọ́ máa sọ fún ẹ pé rárá, ṣé Jésù ìdẹ́ lè ràn ẹ́ lọ́wọ́ ṣá?
And ask if Jesus will pay you.
Ṣé Jésù ìdẹ́ lè gbé ẹ ga ṣá?
And if Jesus will uplift you.
Ṣé dẹ̀ lè rí àánú gbà ṣá?
Will you be able to receive mercy?
Jésù nìkan ò tó.
Jesus is not enough.
Ah, wọ́n máa ń fi nǹkan kún ni.
They will ask something.
Ẹ dúró de orúkọ Olúwa.
Wait on the name of the Lord.
Ó ní wá kan sọ pé ẹ dúró, ẹ dúró de ìrànlọ́wọ́ rẹ̀.
He said you should wait for his help.
Bó tilẹ̀ pẹ́, dúró.
Even if he tarry, wait.
Bí ìlérí náà tilẹ̀ falẹ̀, síbẹ̀ kò ní pẹ́ mọ́.
If we will promise tarries, it will not, it will come.
Àfi ká dúró o.
So we should wait.
Ìkejì ni wípé àdúrà.
The second thing is We pray.
Fervent prayer.
Àdúrà tó gbóná.
Jésù rí iṣẹ́ tó wà ní iwájú rẹ̀.
Jesus saw what was before him, and it was written in the book that he prayed.
Akọ̀wé rẹ̀ nínú ìwé mímọ́ wípé ó gba àdúrà. Òógùn jáde rẹ̀ lára rẹ̀ bí ìwé àgbẹ̀rẹ̀jẹ̀.
He was sweating profusely like blood.
So àfi káwa náà gbàdúrà.
So we have to pray.
Èlíṣà gbàdúrà sí ọ̀gá rẹ̀.
Elisha prayed upon his boy, and he was given a blank check.
A fún ní blank check. Wípé kí ló fẹ́?
That what do you want?
Kí ló fẹ́ kémi kí ó ṣe fún ọ?
What do you want me to do for you?
Lára àwọn akọni nínú Bíbélì
The part of those who were fervent in the Bible that were given per blank check was Elisha.
ta fún ní ta fún ní blank check òun ni Èlíṣà jẹ́. Àkọ́kọ́ ọbẹ̀ ni Bátíméù afọ́jú.
The first one, Bartimaeus the blind.
Jésù béèrè lọ́wọ́ rẹ̀ pé kí ni ìwọ fẹ́?
Jesus asked him, What do you want?
Èlíjà béèrè lọ́wọ́ Èlíṣà wípé
Elijah is from Elisha.
kí ló fẹ́ kèmi ṣe fún ọ?
What do you want me to do for you?
Ó ní sáà, mi ò fẹ́ aṣọ, mi ò fẹ́ owó, àwọn gift tó kó wá fún yẹn mi ò fẹ́, ṣùgbọ́n mo fẹ́ ìlọ́po méjì agbára, nítorí pé òun náà mọ iṣẹ́ tó wà níwájú Hallelujah.
And he said, Sir, I don't want clothes. I don't want money. All those gifts I don't want it. But I want double portion of power. Because you know what was before you. Hallelujah.
Ìwé ọba àwọn ọba kejì orí kẹsàn-án orí kejì ìwé àwọn ọba kejì orí kejì ẹsẹ̀ kẹsàn-án.
The second King, chapter 9, chapter 2, Second Kings, chapter 2, verse 9.
Anna gbàdúrà sí Olúwa ní Ṣílò,
Anna prayed unto Lord in Shiloh and received God's mercy and favor.
ó sì rí orí ọ̀fẹ́ Ọlọ́run gbà. Anna dúró, ó gbàdúrà, ó sì rí ìṣẹ́pọ̀ ẹ̀bùn ìfẹ́ gbà látọ̀dọ̀ ọkọ rẹ̀.
Anna waited, prayed, and received double portion from the Lord.
Ẹ gbẹ́kẹ̀lé Olúwa ní kẹta.
Why don't you trust in the Lord? That's the third one.
Ẹ gbẹ́kẹ̀lé Olúwa.
Trust in the Lord. That's the third one.
Job gbẹ́kẹ̀lé Olúwa.
Job trusted Lord.
Ó gbẹ́kẹ̀lé Olúwa.
Job trusted the Lord and he received the presence of God.
Ó sì rí ìwà láàyè Ọlọ́run alààyè. Ó sì rí ìbápàdé Ọlọ́run alààyè.
He encountered God and he received favor from God.
Ó sì rí ojú rere Ọlọ́run alààyè. A dá ìkólọ rẹ̀ padà.
What he lost was restored unto him.
Gbogbo ibi tí a ti ń gàn án,
In every way he was being a mocked.
ó rí ìbápàdé ọwọ́ Ọlọ́run alààyè.
He met the favorable hand of God.
Ìwé Job chapter 42.
The book of Job, chapter 42.
Ibẹ̀ ni mò ń rìnrìn àjò ẹ̀mí lọ láti ṣí payá nǹkan kan fún wa níbẹ̀.
That's where I'm going. To open up something there.
Job 42 ẹsẹ̀ kìíní.
Job chapter 42, verse 1.
Ẹsẹ̀ kìíní ń bẹ̀.
Verse 1.
Job chapter 42 ẹsẹ̀ kìíní ni a wà.
Job 42, verse 1. That is where we are.
Gẹ́gẹ́ ibẹ̀ ni ọmọ Ọlọ́run ti fẹ́ ṣí payá nǹkan kan fún wa.
That is where God wants to open up something for us there, For us to know.
Fún wa láti kíyèsí. Ó ní ẹsẹ̀ kìíní sọ wípé nígbà náà ni Job dá Olúwa lóhùn wípé, ó dá wọn lóhùn wípé èmi mọ̀ pé ìwọ ló lè ṣe ohun gbogbo àti pé kò sí ìró inú tí a lè fi fà sẹ́yìn kúrò lọ́dọ̀ rẹ̀.
Verse 1 said, Then Job answered the Lord and said, I know that thou can do everything, and that no thoughts can be hidden from thee.
Mo tún kà lẹ́ẹ̀kan. Sígbà náà ni Job dá Olúwa lóhùn, ó sì wí pé èmi mọ̀ pé ìwọ lè ṣe ohun gbogbo àti pé kò sí ìró inú rẹ tí a lè fà sẹ́yìn.
And Job answered the Lord, said, I know that thou can do everything, and no thoughts can be hidden from thee.
Ó surrender gbogbo rẹ̀ sí Ọlọ́run.
He surrendered everything unto God.
Ẹsẹ̀ kẹwàá ni mo tún lọ báyìí o.
I am going to verse 10.
Olúwa sì yí ìgbèkùn Jóòbù padà.
And the Lord turned the captivity of Job
Ó gbàdúrà fún àwọn ọ̀rẹ́ rẹ̀.
when he prayed for his friends.
Olúwa sì bù sí ohun gbogbo tí Jóòbù ní rí
And the Lord gave Job twice as much as he had.
ní ìṣẹ́po méjì. Hallelujah.
Hallelujah.
Olúwa bùkún gbogbo ohun tí ó ní.
God blessed everything he had, not just once, but double.
Kò ń ṣe pé ní ọ̀nà kan, ní ìṣẹ́po ọ̀nà méjì. So dúró de Olúwa.
Wait on the Lord.
Kún fún àdúrà gidigidi.
Be prayerful.
Gbẹ́kẹ̀lé Olúwa.
Trust the Lord.
Má gbẹ́kẹ̀lé oògùn.
Don't trust that charm.
Má gbẹ́kẹ̀lé owó.
Don't trust the money.
Má gbẹ́kẹ̀lé ìwé tó kà.
Don't trust your education.
Má gbẹ́kẹ̀lé iṣẹ́ tó o ní.
Don't trust your occupation.
Má gbẹ́kẹ̀lé connection tó o ní.
Don't trust your connection.
Má gbẹ́kẹ̀lé wòlíì.
Don't trust your prophet.
Má gbẹ́kẹ̀lé aṣọ.
Don't trust your clothes.
Má gbẹ́kẹ̀lé ọgbọ́n orí rẹ.
Don't trust your wisdom.
Bó o bá fẹ́ ní ìṣẹ́po méjì ògo àtòkè wá, àfi kó o gbà gẹ́gẹ́ bí Jóòbù ti gbà wípé
If you want to have the double portion of divine glory, you have to surrender like Job, that the only God can do it.
Olúwa nìkan ló lè ṣe ohun gbogbo. Kí Olúwa kó fi ọlá fún ọ̀rọ̀ rẹ̀ fún ìgbélékè ẹ̀mí wa.
May God honor His word for the upliftment of our soul.
Olúwa, mo gbọ́ pé ìwọ rọ̀ òjò bùkún kiri. Ìtùnú fún ọkàn àárẹ̀, ìtùnú fún ọkàn àárẹ̀, rọ̀ òjò náà sórí mi. Àní mi, àní mi, rọ̀ òjò náà sórí mi. Ẹ Jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, jẹ́ kí ìṣẹ́po méjì ojú rere ó bà lé mi, jẹ́ kí ìṣẹ́po méjì ọlá rẹ kó wà pẹ̀lú mi, jẹ́ kí ìṣẹ́po méjì ìbùkún rẹ kó bà lé mi.
Olúwa.
Àdúrà.
Orúkọ Jésù, orúkọ Jésù,
Orúkọ Jésù, ẹ̀mí mímọ́, jẹ́ kí ìṣẹ́po méjì àánú àti ojú rere rẹ jẹ́ kó bà lé mi, jẹ́ kí ìṣẹ́po méjì ọlá rẹ jẹ́ kó bà lé mi, ìṣẹ́po méjì ìdáǹdè rẹ, ìṣẹ́po méjì ìwàláàyè rẹ, ìṣẹ́po méjì ojú rere rẹ, ìṣẹ́po méjì ògo rẹ, ìṣẹ́po méjì ìbùkún rẹ, jẹ́ ìṣẹ́po méjì ojú rere rẹ jẹ́ kó bà lé ayé mi, jẹ́ kó bà lé ayé mi. Ísírẹ́lì kégbe sí ọ ní ilẹ̀ náà, ní ilẹ̀ Bábílónì, ẹ sì ṣe ìlérí ìṣẹ́po méjì fún ayé wọn, ìṣẹ́po méjì ògo, ìṣẹ́po méjì ọlá, ìṣẹ́po méjì ìtẹ̀síwájú, jẹ́ kó bà lé mi, jẹ́ kó wọnú ayé mi, jẹ́ kó wọnú ayé mi, jẹ́ kó wọnú ayé mi wá, jẹ́ kó wọnú ayé mi wá. Jésù Olúwa wa.
Àmín.
Ọlọ́run wa gbé yín ga.
Ṣé.
Bàbá wa, ọmọ, ẹ̀mí mímọ́, a ṣe yín lógo nítorí pé ẹ̀yin ni Ọlọ́run. Olú, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Gẹ́gẹ́ bí ẹ ti fọhùn sí àwọn ọmọ Ísírẹ́lì ní ilẹ̀ Bábílónì wípé ẹ̀yin yóò fún wọn ní ìṣẹ́po méjì ìbùkún. Ah, Olúwa, ìṣẹ́po méjì ọlá jẹ́ kó bà lé wa.
Àmín Jésù.
Àtàwọn tó ń wò wá, ìṣẹ́po méjì ìbùkún jẹ́ kó bà lé wa.
Àmín.
Ìṣẹ́po méjì ìrànlọ́wọ́ jẹ́ kó bà lé wa.
Àmín Jésù.
Ìṣẹ́po méjì ìdáǹdè jẹ́ kó bà lé wa.
Àmín Jésù.
Ìṣẹ́po méjì ojúrere jẹ́ kó bà lé wa.
Àmín Jésù.
Ìṣẹ́po méjì ọlá rẹ jẹ́ kó bà lé wa.
Àmín Jésù.
Àwọn tí ìṣẹ́po méjì ọlá yín bá bà lé náà lè yan fanda nínú ayé yìí. Àwọn náà ní ojúlówó pọ́nbélé ìbùkún lọ́wọ́. Kì í ṣe àwọn tó ṣe yahoo yahoo o, kì í ṣe àwọn tó tọ́ sí gbẹ́rẹ́ o, kì í ṣe àwọn tó ṣògùn o. Ah, ìṣẹ́po méjì ìbùkún jẹ́ kó bà lé wa.
Àmín.
Olú, ẹ ràn ayé wa lọ́wọ́.
Àmín.
Mú wa yè.
Àmín.
Mú wa yè.
Àmín.
Mú wa yè.
Àmín.
Ní ọjọ́ ológo, ní ọjọ́ tí wọn kò ní lọ́lá, tí aṣọ kò ní níyì, tí gbogbo ayé jùmọ̀ dórí tẹ níwájú ìtẹ́, omi ẹkún, omi ọ̀fọ̀ má jẹ́ kó bà wí èyí wa jẹ́.
Àmín.
Ní orúkọ ti Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah.
Hallelujah.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ lórí wa lónìí láti wá sórí àkàntún ètò oníyìnrere Síónì. Bàbá wa tí wọ́n ka ọ̀rọ̀ Ọlọ́run fún wa, tí wọ́n sì tún jẹ́ òǹgbùfọ̀, àwọn ni Reverend Apostle Ofẹ́mi Daniel. Olúwa Ọlọ́run àlàyé yóò túbọ̀ máa ràn wá lọ́wọ́. Ajínrere Michael Adébọ̀wálé Adéoyè lórúkọ tèmi. Lẹ́yìn lọ́wọ́n la ní Ṣẹ́gun
Ọlátúnjí.
Ọlátúnjí ló wà lẹ́yìn lọ́run tó ń wo bí gbogbo rẹ̀ ti rí. Pé fún ẹ̀yin tẹ́ bá ní nǹkan tàbí òmíràn láti bá wa sọ, 08165537283, 08165537283. A ó fàyọ̀ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ lórí ètò oníyìnrere Síónì. Títí ìgbà náà, lórúkọ Jésù, wà lálàáfíà. Ògo Ọlọ́run alààyè yóò sì ràn wá pẹ̀lú wa ní orúkọ Jésù Olúwa wa.
Àmín Jésù. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Rẹ̀ adarí àìṣedéédé.